Kí yín ní àbọrúbọyè. Èyí tí mo fẹ́ mú wá sí tí ìgbọ́ yín ni kẹ́ gbọ́ bí wọ́n ṣe mú àwọn ISWAP ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn lọ́ṣun State. Àwọn ISWAP tí wọ́n mú yìí, wọ́n jẹ́ 100. Àwọn 100 ISWAP ni wọ́n mú. Wọ́n dẹ̀ ní àdó, ìyẹn àdó àkàrà olóró tó pọ̀ lára tí wọ́n gbé dání àti èròjà ogun tó pọ̀ tí wọ́n gbé dání wá. Ṣé àwọn ISWAP tí wọ́n wá wáyé, tí wọ́n kó bọ́ǹbù, tí wọ́n kó èròjà ogun, ìbọn oríṣiríṣi tí wọ́n kó wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ní Ọ̀ṣun State, ìjẹ́sẹ̀ rò bí wọ́n wá ṣeré lọ́ṣun State ni? Tí gbogbo wa dẹ̀ gbọ́ wuyewuye tí àwọn Muslim tí wọ́n sọ nínú oṣù díẹ̀ tó ṣe díẹ̀ tó lọ yìí, tí wọ́n lọ́wọ́n fẹ́ Sharia law, tí àwa ọmọ kọ́dẹ̀ jáde pé a fẹ́ Sharia law nílẹ̀ wa. Ẹ lọ wọlé Haúsá tí wọ́n ní wọ́n ń lo Sharia law ní ìpínlẹ̀ 12, ìyẹn ní 12 states. Báwo nílẹ̀ Haúsá ṣe rí? Ṣó ń gbóná ní àbò ń tutù? Gbogbo ibẹ̀ wọn nísìnyí. Ẹ lọ́wọ́ Borno, Zamfara, Sambisa, Kano, Kaduna. Ẹ lọ́wọ́ gbogbo bẹ̀, wọn nísinmi, ó ń gbóná ni ládẹ̀ ní a fẹ́ Sharia law ní ilẹ̀ wa. Àwọn tó ṣe agbátẹrù Sharia law yìí, látòrí Àwùjalẹ̀ Rashidi Wálé tẹ́yìn mọ́sọ̀lúwò, Ìmọ̀ràn Ẹlẹ́hà àti Ìmọ̀ràn Dáúdà Mufti Oníbẹ̀lẹ́nu, Sheikh Farouk Oníkíjìpá àti Muideen tẹ́yìn mọ́ sí Ìmọ̀ọ́mù Ọ̀fà àti Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ toilet, Ìmọ̀ọ́mù Sẹ́yìn tó yìí sọ̀rọ̀ lẹ́nu ijọ́ mẹ́ta tó ní pé táwọn bá bínú tán pé ìlú yìí agbára ò lè ká wọn, agbára ọba náà ò dẹ̀ lè ká wọn. Tí àwọn tí wọ́n ṣe agbátẹrù Sharia law yìí, tí wọ́n jẹ́ front runner fún wọn, tí wọ́n pariwo lọ́tún tó ń pariwo lọ́sì, ẹni tó wá jẹ́ agbẹnusọ wọn, ìyẹn Imam Dauda Oníbẹ̀lẹ́nu Mufti Ìwó, ló ń sọ pé Sharia law or nothing, pé kàkà bẹ́ẹ̀ wọ́n ya gba Islamic State. Kí ni ISWAP máa ń ṣe? Àwọn ló máa ń jà fún Islamic State. Wọ́n wà bíi Boko Haram, Al-Qaeda, ISIS. Àwọn ni wọ́n máa ń jà fún Islamic State. Báwo ló ṣe jẹ́ tí kú ilé ò bá pa ni, ṣé tòde lè gbòrí wọlé? Òun mo ṣe fẹ́ pe àwọn DSS ṣàkíyèsí pé àwọn ará bíi ẹ lọ invite wọn, kẹ́ fìwé pè wọ́n fún proper investigation, kẹ́ fi ìfọ̀rọ̀wọ́rọ̀, kẹ́ ṣe ìfọ̀rọ̀wọ́rọ̀ lẹ́nu wọn, kẹ́ bá wọn sọ̀rọ̀. Báwo ló ṣe jẹ́? Kí ló ń ṣẹlẹ̀? Àwọn ISWAP tí wọ́n wá, tí aráalé ò bá sí ń bẹ̀, àwọn ará àta ò lè dédé wá sílẹ̀ wa. Àbí kí la ní ṣe pẹ̀lú ISWAP tí wọ́n fi wá sílẹ̀ Yorùbá, tí wọ́n ti wà nípìnlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti wà lọ́yọ̀ọ́ State? Tí ẹ̀yin olóṣèlú kan bá ní kò kàn yín, tẹ̀yin ládéládé kan ní kò kàn yín, tẹ́ ní ẹ wọn ti dé ibi tí wọ́n ti jẹ House of Rep, wọn ti dé ìpínlẹ̀, àbí tó jẹ senator, wọn ti débẹ̀, àbí tí wọ́n bá kan ní wọn ti dé ìlú tó ti jọba mákànmákàn ní, tó bá kúrò lọ́dún ibì kan, tó bá bọ́ sọ́dọ̀ tìyẹ́ náà ń kọ́ láfi ní gbogbo àwa Yorùbá lásìkò táwa yìí, ẹ jẹ́ ká dìde, ká sowọ́pọ̀ lórí nǹkan tí àwọn agbófinró ṣe yìí, tí wọ́n mú àwọn ISWAP yẹn. Ẹ jẹ́ ká dìde kí gbogbo wa ká bá wọn ṣiṣẹ́, ká sowọ́pọ̀ pẹ̀lú wọn. Ẹ̀yin tẹ́ wà ń lé àtẹ̀yin tẹ́ sì ń lé, torí àwọn ìgbèríko kan wà, àwọn àbà kan wà, àwọn ìlú kan wà bíyá tí wọ́n ní ààyè àti gbọ́ ìròyìn. Ẹ pé àwọn èèyàn yín, kẹ́ sọ fún wọn, tó bá ti rí nǹkan àjòjì, bí wọ́n rí yàn kan nàbọ̀ rí nǹkan kan bì kan, kó tètè yà pé àwọn agbófinró, àwọn tó ń ṣọ́ọ̀lù, kó pe baálẹ̀, kó pe ọba, kó pe olóyè, kó pe ọlọ́pàá, kó pe OPC, bójá Àmọ̀tẹ́kùn ló wà lágbègbè, kó pe, ká má ya, ká má jáfara, torí àwọn ará bíi wọn kọ̀ láti tiná bọlé. Àwọn ti gbọ́ èdè Lárúbáwá, tó bá ṣẹlẹ̀ wọ́n á sá lọ ìlú Lárúbáwá. Irú èmi ń sìn mí nílùú mi tí mo lè lọ, tí mo ti lè lọ ṣe bí ọba, gẹ́gẹ́ bí ọmọọba láti jayé ọba lẹ́yìn ilẹ̀ Yorùbá mi bọ̀. Wọn ará bíi ti nílùú mi tó ń fún wọn lówó, tí wọ́n pẹ́ tí ìlú wa bàjẹ́, wọ́n á sá lọ bẹ̀ lọ́ṣẹ́ fẹ́ bàlú wa jẹ́. Ẹ̀yin èèyàn, ẹ tètè ya sọ̀rọ̀ lákòókò tá a wà yìí. Ẹ̀yin DSS, ẹ pe àwọn ará bíi fún ìfọ̀rọ̀wọ́rọ̀ látòrí Àwùjalẹ̀ Rashidi Wálé tó ń jólúwò, Imran Ẹlẹ́hà, Sulaiman Farouk Oníkíjìpá, Muideen tó jẹ́ ìmọ̀ọ́mù Ọ̀fà, ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ toilet àti ìmọ̀ọ́mù Sẹ́yìn, bẹ́ẹ̀ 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 lọ. Àwọn tó fojú hàn nìyẹn. Àwọn kan tí wọ́n fojú hàn náà, ẹ ṣèwádìí kẹmọ bẹ ṣe fẹ́ pè wọ́n, torí tẹ bá ní ká fi dáadáa pé àwọn wo ló lè jẹ́ ISWAP, ẹ tá bá ní àwọn Boko Haram, àwọn alisu náà nìyẹn. Tá bá ní àwọn ISWAP yẹn, Salafi ni. Kò rí bẹ́ẹ̀ o, gbogbo Muslim ni. A lè ní ẹ Nasfat ní àwọn Al-Qaeda, àwọn ISWAP yẹn, àbí ìjọ Samura ni, ìjọ Mọ́ríkàsì ni, ìjọ Ahmadiyya ni, Salafi ni, Tẹ̀blíkì ni, alisu náà ni, Bulala ni, àwọn Níyàsì ni, alisu náà, Sùmùrà, kẹwàá máa fẹ́ máa wá wọn pé Tìjàníyà, kẹsàfẹ́ porúkọ oríṣiríṣi. Eléyìí tó wà nílẹ̀ kò rí bẹ́ẹ̀ o. O lè máa ní Ahmadiyya, ìjọ Nasarudeen, Asarudeen, Akadib, o lè máa sọ bẹ́ẹ̀. Eléyìí gbogbo wọn pátá, ẹ̀yin DSS lè máa wọn bẹ́ ṣe máa ṣiṣẹ́, lè máa lọ wo àwọn wo làwọn tó máa lọ pe àwọn ISWAP wá sílẹ̀ wa, àwọn wo ló lè wà nídìí ẹ̀. Iṣẹ́ tí ẹ̀yin DSS, iṣẹ́ tó kàn yín kò ń sí nìyẹn pé àwọn wo ló lè wà nídìí ẹ̀. Torí tẹ bá wò, wọ́n ti dọ́yọ̀. Gómìnà Ṣèyí Mákindé ti ní wọ́n ti dọ́yọ̀. A dẹ̀ ti ń gbọ́ táwọn Muslim ti ń pariwo pé nípa ti gọ́vnà náà, wọ́n ti ń yọwọ́ wọn kúrò láwo. Wọ́n ní lẹ́kọ̀ọ́, wọ́n ní Sanwó-Olú, wọ́n ní Christian ni. Wọ́n ní lógùn State, Dàpọ̀ Abíọ́dún, Christian ni. Wọ́n ní ní Ondo, wọ́n ní Ayédàtiwa, Christian ni. Wọ́n ní lẹ́kìtì, wọ́n ní Christian ni. Wọ́n ní gọ́vnà Adeleke, wọ́n ní Christian ni. Wọ́n tún bọ́ sórí àpèrè ọba pé wọ́n ti ń yọwọ́ àwọn láwo. Wọ́n ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọ́n ní Christian ni. Wọ́n ní wọ́n tún ti mú Aláàfin Ọ̀yọ́, wọ́n ní Christian. Àwọn òde wọn gbà tí ìtẹ́ ọba wá di ìtẹ́ ẹ̀sìn, àpèrè pé àpèrè yẹn ti wá di àpèrè ẹ̀sìn. So àwọn nǹkan ìláwa ní kẹ́yìn tètè yá jí kẹ́ ṣiṣẹ́ lé lórí, torí tẹ́ bá fi dátọ̀ wọn ará bíi, wọ́n á juná sílé, wọ́n á balẹ̀ jẹ́, torí àwọn ń ṣe ọmọ ìyá mùsùlùmá mùsùlùmá, àwọn ò fẹ́ bẹ́ẹ̀ lòmíì ṣe. Bí Allah àti Muhammad ṣe sọ fún wọn nìyẹn pé Quran 9:29, ó ní kí wọ́n lọ máa bá àwọn tí wọn ò ṣẹ̀ sí wọn, kọ́ lọ máa bá wọn jà, kọ́ lọ pa wọ́n. Quran 9:111, ó ní ẹ̀mí wọn, Allah àti Muhammad lòun ti fi ṣe pàṣípààrọ̀, kọ́ pààyàn fún wọn àbí kọ́ pa wọ́n, òun ti ṣèlérí paradise ní àlùjọ náà fún wọn. Quran 9:5, ó ti sọ fún wọn kọ́ lọ máa pa àwọn tí wọ́n ṣẹ̀sìn Islam, kọ́ lọ máa pa wọ́n. Quran 8:12, ó ní kọ́ máa gé àwọn èèyàn lórí, kọ́ dẹ̀ máa gé ọmọ ká ẹsẹ̀ wọn tí wọ́n bá di ṣẹ̀sìn Islam, kọ́ máa pààyàn káàkiri. Torí ìdí èyí, ẹ̀yin DSS, ẹ jọ̀ọ́, tó bá iṣẹ́ tẹ ṣe, akínyìn agbóṣùbà fún yín. Mo kí yín tológun, mo kí yín tẹ̀lẹ́ṣọ̀ tẹ̀lẹ́ṣọ̀, mo kí yín tẹ̀ṣọ̀ tẹ̀ṣọ̀. Ẹ bá wa túbọ̀ ṣiṣẹ́ sí i ká rí iṣẹ́ yín, torí ààbò Yorùbá, ìlọsíwájú wa ló jẹ́ mí lógún. Mo dẹ̀ mọ̀ pé alẹ́yìn náà tẹ́ fẹ́ràn Yorùbá bẹ́ẹ̀. Wá ṣe mọ̀ pa lẹ́yìn tẹ́ fẹ́ràn lẹ Yorùbá náà bẹ́ẹ̀ ni pé ẹ lọ gbọ́ròyìn yẹn, ẹ rí i pé àwọn ará bí yẹn kò ń ṣe pé wọ́n kàn déédéé to àdó olóró sára yẹn, bọ́ǹbù sára. Ní ibi tí wọ́n ti mú wọn yẹn, wọ́n ti ń ṣe àkàrà olóró yẹn, bọ́ǹbù, wọ́n ti ń ṣe níbẹ̀. So ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko, ẹ má jáfara o, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká finá sórí èlé sùn, torí tẹ́lẹ̀ mi bá ń rò pé ọ̀rọ̀ ẹ̀sìn ló ń sọ, àwọn tí wọ́n ṣe Muslim yẹn ló ń kórìíra Muslim. Kò rí bẹ́ẹ̀ o. Ẹ má jẹ́ kó balẹ̀ wa jẹ́ tẹ́ tó sọ̀rọ̀ o. Ẹ má jẹ́ kó àwọn ará bí balẹ̀ wa jẹ́ o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. So ẹ̀yin DSS, lẹ́ẹ̀kan sí kí tuntun sọ síta kọ́wọn èèyàn gbọ́ dáadáa. Látòrí ẹ̀jẹ̀ sọlá tẹ̀yìnbó ìbẹ̀rẹ̀ láti ìjọ Jàbàtà, ìjọ Nasfat, ìjọ Kọ̀rìdíyà, ìjọ Samura, ìjọ Nasfat, Salafi 1990 ní o, Salafi ní o, Alisu náà ní o, Tẹ̀blíkì ní o, ìwọ ló tún wà, ìjọ Akadip. Ṣẹ́rí gbogbo àwọn ọjọ́ yẹn, Búlálà ní o, Alisu náà, kí ló kọ́ ọjọ́ yìí, ìjọ Niyas, àwọn wọ́n ní wọ́n máa ń pè wọ́n, àwọn ọjọ́ tó wá láti Senegal yìí. Kò bá ṣẹ́rí gbogbo àwọn ọjọ́ yẹn, tẹ́ bá ti lọ sọ pé ẹbí àjọ kan, ẹ̀yin díẹ̀ ẹ má ṣe bẹ́ẹ̀. Ṣẹ́rí gbogbo àwọn kìíní, kò sí pé apá kan ní gbogbo Muslim tó ní ìjọ yẹn, àwọn olórí wọn yẹn, ẹ lọ ṣiṣẹ́ láti bẹ̀. Ẹ rí i pé ẹ bá ṣe ń ṣiṣẹ́ yẹn, ẹ máa rí ibi tí ọ̀rọ̀ ti ń bọ̀. Ẹ rí mọ́ríkàsì ní àwọn mọ́ríkàsì, àwọn tàwín, àwọn mọ̀lánà. Ẹ̀yin ẹ lọ ṣe wádìí yín, ẹ rí nǹkan tá à ń sọ. Kò bá jẹ́ ohun ìjọ Asarudeen, ìjọ Ahmadiyya, ìjọ Samura, ẹ̀yin lọ ṣiṣẹ́ yín, ẹ máa rọ̀wọ̀n nǹkan tá à ń sọ yẹn. Ẹ rí i pé nǹkan tá à ń sọ, àwọn ará bíi ló wà ní gbogbo bí ISWAP ṣe wá sílẹ̀ Yorùbá. Torí tí kan bá lóhùn sí ńbẹ̀, ṣé mi máa lóhùn wà ńbẹ̀? Àmọ́ tẹ́yìn bá lọ ṣiṣẹ́ ìwádìí, tẹ́ lọ ṣiṣẹ́ yín fínífíní, ẹ máa rí ibi tí nǹkan ti ń bọ̀. Òun làwọn ò ṣe fẹ́ dárúkọ ìjọ kan pé ìjọba yìí ni. Àmọ́ láìpẹ́, ẹ padà rí wọn máa bára wọn jà pé ìjọ Sálàfí 99 ló fẹ́ dalẹ̀ Yorùbá rú. Wọ́n á máa ní ẹ yóò tí o, ìjọ àlìsú náà ní o. Wọ́n wá máa bára wọn jà bẹ́ẹ̀. But tẹ́yìn DSS bá lọ ṣèwádìí, ẹ máa rí àwọn tó wà nídìí nǹkan yìí. Ni mo ṣe ní àní kàn lè dé dárúkọ ọjọ́ kan pé ìjọba yìí ni. Àmọ́ ẹ̀yin lọ ṣèwádìí, ẹ máa rí ìjọ tó wà ńbẹ̀ gangan nínú àwọn ISWAP tí wọ́n wá sílẹ̀ Yorùbá yìí. Ẹ ṣe, ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Tẹ́ bá iṣẹ́ yín bí iṣẹ́, àwa náà máa fi iṣẹ́ yín yìí. So ẹ̀yin èèyàn nílé lóko náà, ẹ̀yin náà jẹ́ ká sowọ́pọ̀, Fi ṣàtìlẹ́yìn fún àwọn ìjọba, ìyẹn àwọn agbófinró wa. Ẹ̀yin DSS, is up to you. Ẹ̀yin aráàlú, ẹ má dẹ̀ ní pé ọwọ́ DSS nìkan ló wà o. Tẹ bá ti rí nǹkan tó jájòjì sí yín sẹ́, ẹ pè àwọn security agent wa, àwọn tẹ bá mọ̀ tó bá yìí wá sí yín lórí, bó jẹ́ ọlọ́dẹ, bó jẹ́ vigilante, ó ń yàbọ̀ OPC, bó jẹ́ ọlọ́pàá náà ni, ẹ pè kan tẹ bá lè tè pè. Ẹ jọ, kí ìlú wa ṣáà ti tòrò, kí ìlú wa dáa, kí ìlú wa má bàjẹ́. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Mo kí gbogbo yín ní àbọ̀rúbọ̀yè.